Àwọn gbàgbọ́ nínú ìlérí Ọlọ́run, ṣùgbọ́n àwa lónìí, kí ni ìgbàgbọ́ wa? Ìgbàgbọ́ nínú ìmúṣẹ ìlérí. Kí ni ìmúṣẹ ìlérí? Àjíǹde Jésù Olúwa. Àjíǹde Jésù ni o. Abrahamu mọ̀ nígbà tí Olúwa sọ fún pé mú ọmọ rẹ kan ṣoṣo kó o wá fi ṣe kíni o, wá fi rúbọ fún mi. Ọlọ́run mọ tí ó ṣe. Kì í ṣe pé Ọlọ́run fẹ́ pa Ísáàkì jẹ. Ọlọ́run sọ nǹkan kan fún un ni pé ọmọ tèmi wọ́n fi ṣe ètùtù fún gbogbo ayé. Tí Ọlọ́run sọ fún Abrahamu nìyẹn. Ìtọ́ Ọlọ́run fẹ́ kó yé ènìyàn. Ṣùgbọ́n ẹ jẹ́ mọ̀ pé Abrahamu kúkú mọ̀ nígbà tí wọ́n ń lọ, ọmọ yẹn bí bàbá rẹ̀ Abrahamu, excuse, a fẹ́ lọ ṣèrúbọ, ẹran tá a fẹ́ fi ṣèrúbọ dà? Kí ni tí Abrahamu sọ? Ó ní Ọlọ́run ó pèsè fúnra rẹ̀. Ó sọ̀rọ̀ nípa Kristi ni. Ó kọjá ẹran, ó kọjá ẹran, torí bẹ́ẹ̀ ni sọ fún Hébérù pé wọ́n lépa. Abrahamu mọ tí Ọlọ́run ó ṣe fún Kristi, ó mọ̀ o. So nínú ìṣẹ̀lẹ̀ pé wọ́n fi ọmọ mi rúbọ yẹn, Ọlọ́run bíi pé Ọlọ́run ṣe, ó ń ṣe dírámà, ó ń ṣe dírámà fún Abrahamu. Lọ́lọ́run bá sọ fún pé, ah, má ṣe o, wo ẹran kan níbẹ̀ yẹn. Ìyẹn ni pé Jésù Olúwa yóò rọ́pò rẹ nínú ikú àti àjíǹde rẹ̀. Ní tó ṣẹlẹ̀ nínú ìtàgé nìyẹn. Ẹ kí hallelujah, ẹ kí hallelujah. Pàtàkì àjíǹde Jésù, pàtàkì àjíǹde Jésù.